Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta. Mo kí gbogbo baálé ilé yìí, mo kí ìyáálé ilé yìí. A ti jáde láàárọ̀ yìí o. Jíjáde wa ò ní bọ́mọ aráyé nú. Wọ́n ní àdán kì í roko àmọ́ bọ̀ alé. Bálápàǹdẹ̀dẹ̀ bá ròkun bọ́rọ̀ṣà, ilé ní fàbọ̀ sí. Jíjáde wa lónìí, àní délé bókú ọmọ, àní délé bókú aya, wọn ò ní fòkú àwa náà ránṣẹ́ lé. Orúkọ mi ni Lukman ọmọ Ayédáre, bàbá ogún ọmọ ọ̀dọ̀ àgbà. Ọyẹ́ wá nǹkan kan fìdílé, àbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ fi ẹnu mẹ́nu, kẹ́ fètè métè, kẹ́ sẹnu kẹ́mú. Wàrà, wàrà, wàrà. Àwòrán rẹ̀ ló ń wò yìí. Ìwúlò rẹ̀ pọ̀ gan-an. Wàrà, wàrà. Ah! Ẹ jẹ́ mú díẹ̀ wá. Tí ẹ bá jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́, mo jẹ́ ó yé wa pé gbogbo èèyàn lẹ́lẹ́gbẹ́ o. Pàápàá tó bá jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ omi, gbìyànjú kó máa fi wàrà ṣe sàárà tó bá wà lárọ̀ọ́wọ́tó rẹ̀. A fi ṣe sàárà dáadáa, wàrà. Kódà ọmọ ẹlẹ́gbẹ́ a máa rà á kó pọ̀, yóò sì máa dà sódò. Tó bá ṣe é, ó dúpẹ́ wàrà. Ẹ jẹ́ ń dá wa lẹ́kọ̀ọ́ bí méjì kan lórí wàrà. Wọ́n ń pe àrùn kan ní iná ọ̀run. Àwọn olóyìnbo ń pè ní blood bacteria, kòkòrò inú ẹ̀jẹ̀. Iná ọ̀run jẹ́ àrùn kan tó jẹ́ pé a máa ba ẹwà ara jẹ́. Iná ọ̀run jẹ́ àrùn kan tó jẹ́ pé àìmọye nǹkan ní bàjẹ́ lára. Ẹni bí kíni? Kéèyàn máa fọwọ́ gbéra hùrù, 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 iná ọ̀run ni. Kójú ó máa ṣú bàlàbàlà bàlàbàlà bàlà. Kéèyàn má rí nǹkan tí ń bọ̀ lọ́ọ̀kan tàbí nǹkan ẹyọ kan máa di méjì, iná ọ̀run ni. Kéèyàn wẹ̀ tán nílé ìwẹ̀ kára ó máa já jẹ, iná ọ̀run ni. Kí òòrùn mú kára ó máa tàyàn ṣàì, iná ọ̀run ni. Àkóbá tí iná ọ̀run tó máa ṣe rèé o. Ṣé o mọ̀ pé iná ọ̀run máa dènà ọmọ bíbí? Í máa dènà ọmọ bíbí. Bẹ́ẹ̀ ni. Àìmọye ọmọ burúkú ní bí sínú ara. Í máa jẹ́ kí àtọ̀ ọkùnrin kó di sísàn, sperm watery. Àtọ̀ ọkùnrin a máa jẹ́ ó sàn. A máa jẹ́ kí inú obìnrin ó máa gbóná láì nídìí. Wàá gbọ́. Lọ wá wàrà. Níjọ́ tó bá fẹ́ lo wàrà yìí, kọ́kọ́ wá àwọn èròjà lẹ̀. Iṣu kan ń bẹ nílẹ̀ Yorùbá ń pè ní ewùrà. Iṣu yìí òun ni wọ́n máa fi ń ṣe ọ̀jọ̀jọ̀, àkàrà ọ̀jọ̀jọ̀. Ẹ rí i pé wọ́n máa rin báyìí, wọ́n ó rin báyìí. Èyíkéyìí iṣu ewùrà tó bá rí ni o, èyíkéyìí ewùrà. Ẹ gé kéékèèké, ẹ kó dà sódó. Àìdán onígun, ẹ gé bí igun rẹ̀, gé bí igun rẹ̀ tọ́rọ̀ yẹn, ẹ dà á sódó. Wàrà òòjọ́, sìkìtìsìkìtì rẹ̀ ń, iye yòówù ẹ dà á sódó. Wà wá lọ já ewé ewúro àti egbò ewúro, ó dà sí. Ẹnu òpiyè, àwọn ẹlòmíì ń pè ní òpirì. Í dàbí kòbókò báyìí, bí bílálà. Ọ̀rọ̀ ẹnu òpirì, ẹja ẹ dà á sí. Ẹ ti dà á sí. Egbò igi ifọ̀n, egbò igi ìpẹta, ó yẹ gún gbogbo ẹ̀ lódó. Ẹ bá ti gún tán, ẹ sa, ẹ sa, ẹ tún tún gún, ẹ tún sa, ẹ ti sa, ògùn dé.
Ẹni tí nárùn ọlọ́jọ́ pípẹ́ bá ń bẹ lára rẹ̀, ẹni kó máa fi lo ògì gbígbóná. Mo fi Ọlọ́run ọba tọ́lẹ̀ mímí búra. Mo rántí ọdún náà ló ń gbà wà ní aláago méjì ní 2003, Ìṣọ̀lá Street number 16. Iṣẹ́ yìí mo ṣe jáde. Iṣẹ́ yìí ló kọ́kọ́ gbé mi dé Àbújá. Àbújá, iṣẹ́ tó gbé mi dé Àbújá ni. Àti iṣẹ́ kan tí ẹni dárúkọ, òun ló gbé mi dé Àbújá. Bẹ́ẹ̀ ni. Ìyá yẹn máa bọ́mọ rẹ̀ rà á, à ń tà ní ₦50 ńgbà yẹn, á di kéékèèké báyìí. Ẹni yẹn kò tètè fẹ́ra kù, ó sì ní owó. Táwọn ọba fi iṣẹ́ wa kówó jọ ni, ó ti pẹ́. À, ó ti pẹ́, ó ti pẹ́. Olówó làwọn tí ń wí yìí. À, láyé ṣàjẹ́mù. Fóònù mi á pariwo tò nínú ọkọ̀. Ẹ̀yin kọ́ yìí. Tí wọ́n bá ti, tí ọmọ yẹn bá, tí arábìnrin yẹn bá ti ra kìnì yẹn fún àtàwọn kan, inú rẹ̀ ó bá lọ. Ah! Ó lóun fẹ́ rí ẹni tí ń ṣiṣẹ́ yìí. Bí mo ṣe lọ nìyẹn. Wọ́n á lọ fún ní full treatment lọ́hùn. Ẹni yẹn bímọ. Ṣé ń gbé òbímọ ọ̀dọ̀ mi ló gbé wá? Ògùn ọmọ ò sí, ògùn àrùn ló wà. Ó ti gbọ́? Ògùn ọmọ kan ò sí níbì kan, ògùn àrùn òun ló wà. Wò mí, ẹ ṣe é kó pé pérépéré, ẹ ṣe é sílé torí àwọn ọmọ yín múndíá. Nǹkan kan ò sí ọ́, kò sá ọmọ rẹ. Preventive lògùn yìí wà fún. Kò ní side effect kankan. Ẹ jẹ́ àwọn ọmọ yín máa lò ó kí wọ́n máa jí kémúkémú, kémúkémú. Èyí ọjọ́kùnrin kí irinṣẹ́ rẹ̀ ó máa dúró. Èyí ojóbìnrin ń wọlé ọkọ báyìí wọ́n tàǹbà fún un. Kó ṣe kù wọ́n lé lẹ́ẹ̀kan náà kó máa bí ìbejì, ó ṣe yẹnu. Àgbo ni wọ́n fi jí àwa ńgbà wà ń kékeré pẹ̀lú àtòrí lọ́wọ́ báyìí, àgbo. Èèyàn mélòó ní fọ́mọ ẹ̀ lágbo mu nísìn? Bàbá tí ó fọmọ lágbo mu gan lé ológogoro lọ́gbà lọ. Ọlọ́run yóò ṣàánú wa. Ẹ lọ sí, yóò sì bá ara mu. Tó, orúkọ mi ni Lukman ọmọ Ayédáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ìkòròdú ni mò ń gbé, láti Ìkòròdú Garage. Wọ́n mọ́tò bá ikú, ọbọ̀lẹ̀ ní Emily bus stop, Emily Street, number 50, lẹ́gbẹ̀ẹ́ ilé lọ́yà, ibi tí ń gbé nù. Ibo ni ń gbé ní Kútọ́nù, dé Gàkànní. Bàbá ti débi Túndé tí ń ta mọ́tò, bọ́lẹ̀. Níbi ojú ráyè yẹn, bọ́lẹ̀. Pàfẹ́ tó jáde wá lára ibi tí Túndé tí ń ta mọ́tò, rọra ka ẹsẹ̀ bàtà bíi mẹ́fà, premier von à droite, yà síbẹ̀. Bó ṣe yà síbẹ̀ yẹn, ó kọjúmọ́ ìtaṣì gbangba kan. Ìtaṣì tó kọjúmọ́ náà máa lọ síwájú náà. Bó ṣe kọjúmọ́ tó fẹ́ di ara ẹ̀, ó tún rí von kan ní à gauche, yà síbẹ̀. Bó ṣe yà síbẹ̀ ka bí ẹsẹ̀ bàtà mẹ́rin, ó rí ṣọ́ọ̀bù kan wọ́n kùn ní ọ̀dà bíi blue báyìí. Mi ò mọ bí wọ́n ṣe pè é ní èdè Faransé o. Bàbá ti dé bẹ̀, ó rí black gate kan apá òsì báyìí. Bàbá ti wọnú flat yẹn, ọ̀dọ̀ mi, bàbá ti wọnú gate yẹn, flat mi ló wà nísàlẹ̀. Mo bá béèrè bí ọ̀sẹ̀ 2, ẹ ti bá mi pàdé ní orílẹ̀-èdè Kútọ́nù. Mo ń gba abẹ travel ní o, mi ò dúró ńbẹ̀ o. Agbára Ọlọ́run, ẹ bá mi pàdé lórílẹ̀-èdè Burkina Faso. Inshallah, ẹ bá mi ńbẹ̀. Ọ̀yá, mú nọ́mbà yẹn mọ́ ọ̀dọ̀ +2348032983298, +2348032983298. Gbà kan sí +2348133155111, +2348133155111. Àwọn méjèèjì yìí tó bá ti pè é tí ò lọ, ó ti kúrò Nàìjíríà nù. Ṣùgbọ́n tó bá bá mi sọ̀rọ̀ orí 3298 3298 yẹn, òun ni kó ti bá mi sọ̀rọ̀ ní WhatsApp ẹ̀.
Ẹ jẹ́ fún nọ́mbà orílẹ̀-èdè Benin kan sí: +229 54 65 19 28, +229 54 65 19 28. Yóò yẹ wá o, kò ní yẹ ẹ lẹ́ o. Àní dẹni àgbégbè báyìí o, àgbáyé ṣe rere o. Ire o, ayé ò ní fi ikú pariwo òkìkí wa o. Òkìkí wa kàn yọ kàn sí rere o. Àsìkò ìgbà tó rí ayọ̀ wa bá dé, ayé ò ní fi ikú gbà lọ́wọ́ wa o. Ire o, ire kàbìtì.